Wajitahadu.
Wàájàrú wàlàwù àwa wà kọ́dínà sọ̀rọ̀.
Àwa àjàrò wà làó, àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Bàbá yẹn járàdú, wọ́n gbìyànjú sí tọ́lọ́run.
Wàjàdù máa
Arábìnrin Kùdùsì. Járàdú, wọ́n jagun ayé wọn àtàyé wọn, wọ́n fi jagun fọlọ́run.
Wàjàdù
Wọ́n jí tàhádù, wọ́n gbìyànjú pé báwo ni Ìsìlámù ṣe lè dàgbà.
Wàjìtàdù.
Jẹ́ ń gbọ́rọ̀ ìtò kàn wọ́n láyé náà ni wípé bí tọ́lọ́run àti tànàbí bí ó ṣe máa gòkè ló rán wọn. Wọ́n fàyè wọn ṣe tọ́lọ́run, wọ́n gbìyànjú sí tọ́lọ́run, wọ́n jagun tọ́lọ́run. Àwọn ẹni yìí lẹ́ni tó ṣe wípé wàá jàrú wàláwù àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Àwa àjàrò wà làó, àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Àjàrú bàbá ní ṣe ìjìrá, ìjìrá tí wọ́n ṣe náà ní pé láti dá tọ́lọ́run àti tànàbí mọ̀. Wọ́n lọ lè kéwú, wọ́n gbìyànjú, wọ́n tún wá rí aṣẹ́ àti lè mọ nǹkan téèyàn fẹ́ dà àfi tó bá ní nǹkan tí ń wá. Wọ́n bọ̀ àfi téèyàn bá ṣe kí ni látó mọ irú èèyàn tó fẹ́ jẹ́.
Tó bá ní nǹkan tí ń wá.
Ní tí bá wà ní àfi tó bá rí. Ní tó bá wá fi ṣe lẹ́yìn ìgbà náà ni ó di tàmí ni ó máa júwe irú èèyàn tó jẹ́. Arábìnrin Kùdùsì.
Ayakumullah.
Bàbá ni aṣọ pé ó jagun àbí bẹ́ẹ̀ kọ́?
Ayakumullah.
Ó dẹ̀ gbìyànjú sí tọ́lọ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Ayakumullah.
Àwa ni ó rìn lọ láti wípé kí ni kí wọ́n wá mímọ́ tọ́lọ́run àti tànẹ́bì. Ìyìn téèyàn bá wá fi nǹkan yẹn ṣe lẹ́yìn ìgbà tó bá di tán ni ó máa di tàmí irú èèyàn tó jẹ́. Àwọ̀ wà kọ́ dínà sọ̀rọ̀.
Àwa àjàrò wà làó, àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Nàṣọ́rù, gbogbo tí wọ́n wá rí yẹn nínú gbìyànjú, nínú mímọ̀, gbogbo tí wọ́n rí nínú tọ́lọ́hún, gbogbo tí wọ́n rí lójú ọ̀nà tànẹ́bì, gbogbo tí wọ́n ní láyé, àtàláfíà, àtẹ̀mí, àtọ́lá, àtọ̀rọ̀ tọ́lọ́ ń bù wọ́n, wọ́n fi ṣe nǹkan kan, wọ́n fi ṣe ìrànlọ́wọ́ sí tọ́lọ́hún ní.
Kọ́dínà sọ̀rọ̀.
Wájàdù
wà làó, àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Tọ́lọ́hún ni wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fọ́mọ aráyé. Kódà nínú ẹ̀bùn tọ́lọ́hún tún bu bàbá ni, Olúwa tún fún wọn ní mímọ̀ tó tún pamọ́.
Allah.
Ọmọ ẹni mo lè gbọ́ ibi ìyẹn tó tún pamọ́ tó ṣe pọ́dọ̀ àwọn àgbàlagbà ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti rí. Bàbá ni ò fi ṣe nǹkan kan ju tọ́lọ́hún lọ, wọ́n fi ṣe nǹkan kan ju fáwọn ọmọ èèyàn kó máa jàǹfààní fáwọn ọmọ èèyàn. Wájà àdú
Wàlàhù àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Wájà
Wàjàdù wà làó, àwa ò wà kọ́dínà sọ̀rọ̀.
Tó bá ìgbà tí inú bá bí bàbá ni, tó bá fẹ́ mọ̀ gbà tí inú bí wọn níbi tọ́lọ́hún.
Allah.
Bí bàbá ni tó bá dibi tọ́lọ́hún, téèyàn bá mú dédé, bàbá ó máa sọ pé, "Ah,